Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Mo ní ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Mo gbéga, mo gbéga, mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga, mo gbéga, mo gbéga. Ọkàn mi yìn ọba ọ̀run, mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n ta wo santa dárí jìtàlábà àyìnbí rẹ̀. Ní Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Ní Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Mo wólẹ̀ fọ́.
Onídúró mi, ẹ ṣeun o. Agbẹjọ́rò mi, ẹ mà ṣeun o. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣeun o. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi o, lẹ ṣe dá mi sí o, bàbá.
Wá ṣẹ́gun mi dógó. Wá bá mi yí gbà mí padà.
Sànga o, ọ̀bọ̀ lọ́lá ni o.
Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ wò ni wọ́n gbá tí mo bá wà láyé.
Èmi á yìn bàbá.
Ni wọ́n gbá tí mo bá wà láyé.
Èmi á yìn bàbá.
Ẹni tí kò lè yìn bàbá.
Òkú gelete ni.
Polówó lọ́wọ́ tí kò yìn bàbá.
Òkú gelete ni.
Bó bímọ láyé tí kò yìn bàbá.
Òkú gelete ni.
Bó ní mọ́tò rẹpẹtẹ tí kò yìn bàbá.
Òkú gelete ni.
Ó yá sọ pé ọba onílé ayọ̀
Mo gbéga. Ọba ẹlẹ́rù níyì mo gbéga.
Body movement. Ọba onílé ayọ̀.
Mo gbéga. Ọba ẹlẹ́rù níyì mo gbéga.
Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn láyé, èmi yóò gbé ọ̀gá, n ó gbé ọ̀gá Olúwa.
Èmi yóò gbé ọ̀gá.
Ọlọ́run alágbára o.
Ọlọ́run alágbára.
Láàrin o.
Láàrin ọ̀pọ̀ ènìyàn gbogbo. Èmi yóò gbé ọ̀gá.
Mo ní ẹ̀mí.
Tó tóbi, Ọlọ́run bàbá àgbà o, ayé ò gbà á o, ó fọ́run ṣe ibùgbé, ọ̀run ò gbà á o, ó fàyè ṣàpótí tìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà ó, ó fọ́run ṣe, ó fọ́run ṣe ibùgbé, ọ̀run ò gbà ó, gbà rárá, ó fàyè ṣàpótí tìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Àní Ọlọ́run tó tóbi ní kábíyèsí bàbá àgbà o, ayé ò gbà rárá o, ó fọ́run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí tìsẹ̀. Ọlọ́run tó tóbi ní Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi, ó tóbi gan ni. Ọlọ́run bàbá ó tóbi kẹ̀kẹ́, ó tóbi. Ayé ò gbà ó, ó fọ́run ṣe.
Iṣẹ́ agbára. Wọ́n ní ọwọ́ Olúwa. Tó ṣiṣẹ́, tó ṣiṣẹ́, tó ṣiṣẹ́, tó ṣiṣẹ́. Ìyanu lọ̀rọ̀ rẹ̀. Orísun ni o. Orísun tí kì í gbẹ. Ọwọ́ Olúwa. Tó ṣiṣẹ́ agbára. Àṣẹ ọwọ́ Olúwa. Tó ṣiṣẹ́ agbára. He has done so much for me. Great and mighty God. Hey, Orísun ni o. Ọwọ́ Olúwa. Tó ṣiṣẹ́ agbára. Come and see. Ọwọ́ Olúwa. He has done marvelous things. Hey. Ìyanu lọ̀rọ̀ rẹ̀. Orísun ni o. Hallelujah. I say, ọwọ́ Olúwa. Tó ṣiṣẹ́ agbára. Hey. When
He has answered my prayers.
He has answered my prayers.
Instead of bread, he gave me bakery.
Instead of bread, he gave me bakery. Oh. Oh yeah, tell me why no go shout hallelujah.
Oh my God.
Jesus, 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 Jesus. Grateful, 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 grateful. Faithful, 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 faithful. For my matter, you dey always ginger. Oh. I can shower, your blessing shower, my life all over. You turn them around the air. Everywhere where I go, just like I go for town crier. You just dey announce me. Yeah. Instead of food ready, you give me the bakery. Yeah. So I'm